Ọlá, má sọ bẹ́ẹ̀ mọ́. Mo lọ́kọ mi ò lè fẹ́ yàwó lé mi, kò possible ni.
Mo ò sọ pé ọkọ ẹ máa fẹ́ yàwó lé ẹ. Mo kàn fẹ́ kó mọ̀ pé ṣé àwọn ọkùnrin wa yìí, wọn ò ṣe predict.
Ẹ tiẹ̀ dúró ná, tó bá wá fẹ́ yàwó mi lẹ́ǹkan, kí ló fẹ́ ṣe sí?
Ọ̀rọ̀ burúkú, àní kò possible sẹ́ ẹ̀, kò lè fẹ́ yàwó lé mi ni, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Anyway o, èmi ń tèmi o, mo ti ready fún anything. Màá nífẹ̀ẹ́ tó bá ṣì nífẹ̀ẹ́ mi, n lè para mi torí ọkùnrin kan.
Ayé àdàjàre, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Nǹkan tí ò yẹ màá sọ fún ẹ. Ṣé tó bá torí ọkùnrin kan kú, ẹgbẹgbẹ̀rún ẹ̀ báyìí á kọjá lórí sàárì ẹ̀. Ṣó ti gbọ́?
Ẹ wò, n tẹ́ máa sọ lèmi ti sọ yẹn, ọkọ mi ò lè fẹ́ yàwó mi, kò tiẹ̀ lè ṣe mi.
Ọ̀rẹ́ mi àfọkọ́ kú.
This is your turn.
Okay.
Ah, okay. Tó bá dọ́dọ̀ máa sọ̀rọ̀ ẹ̀.
Àná ọkọ mi ò lè fẹ́ yàwó sẹ́ ẹ̀.
Ó tún tí ì ṣetán. Despite the fact pé mo tún tẹ slow fún ẹ, mo jẹ́ kó wẹ̀, kó wọṣọ, kó ṣe make up ẹ dé stage 3, kẹ́mi tí ẹ tó bọ́ sí toilet rárá, ó tún tí ì ṣetán.
Òní mo ti ṣe tán náà. Ṣé bí kí n kàn wé gèlè náà lóko, mo ti ṣe everything tán.
Okay. All right. Okay. Ṣé gèlè náà ló wá wé? Ó ti wá sọ gèlè náà di bàbàrà. Jẹ́ wé gèlè fún ẹ, kí ló? Jẹ́ wá wé fún ẹ. Jẹ́ wá wé fún ẹ. Jẹ́ wé fún ẹ. O bìlí pé mo lè wé gèlè àbí?
Ṣé wọ́n mọ gèlè wé?
Kí ló wà ní ìjọ?
Ok.
Ìjọ náà ló pa.
Àwọn bẹ́ẹ̀ ṣe fẹ́ wé. Ṣọwọ́ wé gèlè yìí gan le.
Kí ló ń ṣe ẹ́? Fara ẹ balẹ̀.
Jẹ́ńbẹ́ ìdí mú wájú ń bí.
Ẹ dì mú. Àwọn gèlè wọ́n máa fi ń ṣe beauty pageant ní àwọn ogun ẹ̀ ń sìn ara ẹ̀ wálẹ̀. Yeah.
Jẹ́ńbẹ́ mú wájú yìí.
That's it. Orí pa bẹ́ẹ̀ ṣe lè ní.
Ṣé lè fine báyìí?
Yes, o forward ever nìyẹn ló yọ sí iwájú yẹn. Ṣé o rí pé ó dùn bàjẹ́?
Ṣé bó ṣe ń wé gèlè lélẹ̀ yìí? Ṣé tó bá yẹ pé bí mo ṣe máa ń wélé tẹ̀lé ẹ lẹ́yìn jáde ni wọn ò ní rò pé wèrè wo ló gbé sẹ́yìn.
Kò dà bẹ́ẹ̀ àbí?
Ó dà.
Kò dà.
Gèlè ló
Ẹ wàá máa bá mi lọ́hùn mọ́. Wàá máa bá mi lọ́hùn.
Onídúró, mo ti ṣe tó náà, ṣe bí kí n kàn wé gèlè ní òun inú ṣáà gbogbo orúkọ báyìí. Onídúró náà.
Ẹ ṣègùn aláàjì o, ẹ ṣègùn.
Àyìnkẹ́.
Ọlọ́wà púpọ̀ rọ́pò fún mi.
Àmín.
Ojú òní tẹ̀yìn náà.
Àmín, but mo ti ní kó yé máa dúpẹ́ lọ́wọ́ mi mọ́. Ojúṣe mi ni mò ń ṣe, àbí ìwọ ló ń ṣe yán bí ọkà? Mo ti ní kó máa kó bọ̀ nílé, ìwọ pẹ̀lú àwọn ọmọ ẹ, máa kó bọ̀ nílé mi.
Aláàjì, ṣé rò pé easy bẹ́ẹ̀ ṣe ń sọ ìṣá?
Kí ni nǹkan tí ò easy ń bẹ? Sọ fún mi, kí ni nǹkan tí ò easy ń bẹ? Ṣé tíyàwó tí mo nílé tó fẹ́ disturb ẹni àbáwo? Ó sábà pé mi níyàwó kankan lé. Máa kó bọ̀ Àyìnkẹ́, ìwọ àtàwọn ọmọ ẹ. I love your children, mo nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ náà ni.
Ó dáa, ẹ jẹ́ ká fi gbogbo ẹlẹ́sọ̀wọ́ Ọlọ́run. Ọlọ́run àkọ́wà wọn ṣe ti wọ́.
Àmì, àmọ́ má jẹ́ kó pẹ́ jù, má jẹ́ kó pẹ́.
Kọ́ mi. Ah, Ayọ̀ọ́lá babe. Ayọ̀ọ́lá mi, báwo ni ẹ̀yà?
Ká sàn án.
Jókòó, jókòó, jókòó. Ẹ Aláàjì. Ayọ̀ọ́lá ni ọmọ sísítà mi.
That's right. Ǹlẹ́. Ṣàlàáfíà ni? Ẹ pẹ̀lẹ́, ẹ̀lẹ́. Wo. Ẹ̀yin ẹ máa yọ̀dá èmi kí n máa tẹ̀síwájú ṣé tiẹ̀.
Ọ̀dà, ẹ jẹ́ kí n
Ọmọ pé Mo ti wà ń bí ṣe díẹ̀ náà.
Ó dàbọ̀ sà.
Ó dára mọ̀ díẹ̀.
Mo ń bọ̀.
Take care.
Mo ń bọ̀ Ayọ̀lá.
Okay ma. Oríṣiríṣi.
Ayọ̀lá.
Ma.
Pẹ̀lẹ́ máa jà.
Yes ma.
Ṣọ àpàṣà.
Wà okay.
Kí ló ṣẹlẹ̀? Bó ló ti ń bọ̀?
Ilé mo ti ń bọ̀. Ewu àǹtí mi. Ká tún ní àwọn tó tún jáde ńsìn.
Kí nìyẹn ní í ṣe pẹ̀lú ẹ̀?
Èmi ò láìkẹ́. Ṣé fẹ́ joyè ọkọ̀ òkun kọ́ńbọ̀dù ni? Ẹ mọ̀ pé ẹyí bàbá yín máa kàṣà.
Ayọ̀lá. Ohun tí ò yẹ pọ̀ ju ohun tó yẹ lọ. Kí ló kàn mí pẹ̀lú èèyàn kan sọ pé kí ló kàn mí? Mo rán èèyàn kan bá mi ka ọkùnrin ni. Wọn ò níṣẹ́ ni tó bá níṣẹ́ ọ̀ní ní time láti máa ṣọ́ life mi. Sórí mo ní ìdẹ̀. Ṣó rò pé àdágbé àdáfà ó easy ni? Bí mo ṣe wà mọ́ láti ní aláàánú kan tó máa ràn mí lọ́wọ́. Kí wọ́n tó lọ kọ́kọ́ máa lọ yunifásitì ṣe gbogbo ẹ̀, ṣó rò pé a day job ni? It's not a day job. Ah, wo ayé ń ṣerú ẹ̀ o. Ṣó ti yẹ mo ní ìdẹ̀.
Ṣé nǹkan tí mo fẹ́ sọ fún yín ni wípé ẹ gbájúmọ́ṣẹ́ yín, kẹ́dẹ̀ fi ọmọ yín kẹ́ fi ṣe ọkọ yín. Ṣé ti gbọ́? Tẹ bá tún fẹ́ lè sìn, á máa tún di mẹ́ta àǹtí mi mẹ́ta.
Mẹ́rin Ọlọ́run wí. Kí ni mo sọ fún ẹ? Mẹ́ni Ọlọ́run wí. Ẹni tí fìlà mi bá wo orí ẹ̀ ló máa ṣe kí ni ló máa dé. O ti gbọ́? Tí ọkùnrin ogun báyìí ń wá, tó báyìí ń san owó mi, ara ẹ̀ ni. O ti gbọ́ báyìí? Ṣó wá rí mi rí ẹ blame. Nígbà tí pé òwá bíbá ẹ rí kojú 20,000 sílẹ̀ pé àǹtí mi ẹgbẹ́ fi gbọ́ bùkátà. Ògùn kọ́ ló ní máa sọ̀rọ̀. Nígbà tí pé lóńdẹ̀ ti dáwọ́ lóhun ti lọ́kọ tiẹ̀. Ṣé lọ́gbà tó bá ọmọ mi ti kú, ta ló bá mi gbé bùkátà, ta ló ṣàánú mi? Ìgbà tí wọ́n ti lọ́kọ, so ò lè mọ iye ẹni tí ò lọ́kọ. Sórí bí obìnrin ṣe wà yìí, and with this my age, pẹ̀lú ọjọ́ orí mi yìí, mo ń láti ní ọkùnrin kan tó máa máa ṣèrànlọ́wọ́ fún mi tí mo máa bá rò àjọsọ àjọrò ṣe pàtàkì. Ṣó ti yẹ? Ṣó obìnrin pé bí mo ṣe wà yìí kí n máa dá sùn kí n máa dá jí ni mo ní ìdẹ̀. Wo àbúrò mi, jẹ́ ká fọ̀rọ̀ yẹn sílẹ̀. Bí n tá à ń sọ lọ, báwo lọ̀rọ̀ patí àwọn àǹtí?
Ọlọ́run ló mọ ohun tó ń dábọ̀ dá mi dúró látàárọ̀. Tọ́ta tí ń dúró dè wọ́n bí báyìí.
Àǹtí, ṣé iná ló tó yẹ kí n máa sọ̀rọ̀ báyìí? Ṣé máa náà mọ̀ pé businessman lẹ̀gbọ́n mi ni? Wọn ò ráyè kan wọn máa jókòó káàkiri báyìí.
So torí pọ́n jẹ́ businessman ní kí ìyá àti bàbá ránṣẹ́ sí wọn pé kàn wá kán má lè wá dáhùn.
So bàbá tiẹ̀ complain pé ìjókòó ti sú òun, pé chair tó jókòó sí yẹn iná wà ń bẹ̀, ó ń tàn dì. And besides that, ṣé bọ̀dá ẹ̀ ló ń sọ̀rọ̀ síbẹ̀ yẹn?
Ẹ ní sùúrù bàbá Bánjí, ọdún mélòó náà ni wọ́n gbà lọ́wọ́ ara wọn, n tó sọ tí pọ̀ jù.
Wọ́n ló máa bá fọ bẹ́ẹ̀ pín èjì wọn.
Ẹ wò ẹ̀ ń tà ń sọ àwọn náà ń bọ̀ yìí. Ọmọ ọkọ ni kì í ṣe ọmọ àlè.
Dádì dádì.
Àdìyá, ṣàlàfíà ni.
Adúpẹ́.
Wàá ṣoríire.
Àmín.
Ò ní ṣubú dànù. Wàá rí ọmọ tọ́jú ẹ̀ lábúrò Nìkẹ́ kó lè mọ̀ pé inú mi máa ń dùn sí ẹ lójoojúmọ́. Gbà lọ fix gbogbo ẹ̀ fún mi. Ọmọ ni ẹ.
Ìyá ọkọ mi. Ẹ kúrò lẹ́wọ̀n. Ojú yín ṣà ń dán ni. Lè wá dàbí ọmọ tuntun.
Bára ẹ̀dá sanwó
Ọmọ ọkọ mi o.
Èwo lẹ ṣe? All everything. Ẹ jẹ́ báyìí.
Ìyá ọkọ mi.
Lóòrẹ́ lóòrẹ́.
Inú mi tiẹ̀ ti dùn tí mo bá yín lénìí. ₦5,000 ni màá gbà lọ́wọ́ yín kí n tó kúrò níbí.
₦5,000 kéré, máa fún ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ṣé ẹ bí wọ́n pẹ́?
Ọmọ rẹ̀ ọ̀rọ̀ ẹ wá ń kí sí ọ.
Wọ́n mi dìé. Ṣé wàá okay?
Ẹ ká sẹ́gun.
Yes. Ẹ báwo ni jèrè àbúrò? Pẹ̀lẹ́ ń tiẹ̀. Èmi àti ìyá ìlà láti sáré dé ibì kan. Yeah.
Ẹ wò, èmi ti fẹ́ máa lọ. Ó yẹ kí n ti bọ́lẹ̀ lọ́nà, ṣùgbọ́n mo ní kí n dé ibà kí n lè rojú ẹ̀yìn ẹbí. Torí ẹ̀ mo ṣe tẹ̀lé bàbá yìí débi.
Ẹ bọ̀ tẹ́ o kàn lè lọ bẹ́ẹ̀ náà. Ó tiẹ̀ ní fún mi ní ṣúgà kan.
Kí ni?
Ẹ wọ́n wá come and give me a kiss kó tó lọ.
Láti máa jó wí.
Ọ̀wọ́ náà láti bá.
You may kiss the bride.
Ẹ wò dáadáa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré sìn débi náà.
Mother Mother
Mo ń padà ẹ ẹyin náà láti bá.
Spaghetti fún mi, má lo credit tán, má bá bá má má mú.
Yes, daddy.
Ẹ ọ̀rọ̀ tí a fẹ́ sọ ti wa.
Okay.
Sórí Tí a bá mú kinní yẹn láti bẹ̀rẹ̀, àwọn tó òkè yẹn gangan ní lọ.
All right, sir. All right.
Màámi, kí làwa wá torí ẹ̀ jókòó báyìí?
Sórí bàbá yín ń tóun ló máa ń ṣe. Bó bá ti rí Bánjí, ó ti rọ́ lọ́hùn, ó parí.
Torí Dèjì, torí kí la ṣe jókòó síbí?
Ìwọ kọ́ láǹtí ẹ̀ ń bá wí ni àbí kí wá ni?
Kí ni nǹkan tí kí lẹ fẹ́ kí n síwó lẹ fẹ́ kí n fún wọn sìn?
Ẹ filẹ̀, ó yẹ kó rí mi fìn.
Gbá kó wá bí gbà ọjẹ.
Kí lẹ bá bọ̀?
Láti wo?
Látọ̀dọ̀ wọn dáàdì.
Oh. Wọ́n kàn ń sọ̀rọ̀ ilé tí wọ́n fẹ́ parí ní ìlú wa lọ́hùn. Then mọ́mì ni wọ́n máa pé 65 very soon, so wọ́n dẹ̀ fẹ́ ṣe é láláriwo. Can you imagine that?
Ọ̀gá o, mú mi ò tiẹ̀ fẹ́ gbà rárá.
Ó máa wo tiẹ̀. Àti ẹ̀sìn gbọ́ ọ̀rọ̀ pé a fẹ́ parí ilé, àbí? Ewu tó ń ti yá ọlọ́jọ́ bí. Èmi rò pàgbára tèmi ká gbogbo ìnáwó yẹn.
Rárá o, nǹkan tó ní kálukú bá fẹ́ ni kò ṣe fún wọn. Ọlọ́run tó ti fẹ́ ṣe olórí oko ní sọ ẹ́ dìrú láéláé lórúkọ Jésù.
Àmín ṣá. Sórí àti jẹ́ first born yìí kì í ṣe tó easy rárá. Àdúrà tèmi kan gbà ní pé kọ́lọ́n kan bá ń gbé ọwọ́ Dèjì náà sókè kóun náà dolówó sódà gbogbo bùkátà yìí ò ní wà lórí èmi nìkan. Honestly.
Àmín o, àmín o Jésù, bó ṣe máa rí náà nìyẹn lórúkọ Jésù. Ti fẹ́ sùn, jẹ́ ká pray them.
You fẹ́ crash?
Ti ń kún.
All right.
Lórúkọ Jésù.
Àmín.
Ayọ̀lá, kí ló dé tó ń sunkún? Má sọ fún mi pé nítorí ọ̀rọ̀ ọmọ ló ṣe ń ké o. Dá mi lóhùn.
Tí bá sunkún torí ọmọ, sọ fún mi, ṣé nítorí ọ̀rọ̀ ayé ni kí ṣe máa sunkún ni? Wọ́n sọ pé tó bá buni lẹ́yìn ẹni, ọmọ ẹni á sọ fún ni. Wọ́n ní báládì ò sí nílé, ọmọ ẹni ní ìjogún ẹ̀bù. Iná kú fẹ́rù bojú, ọ̀gẹ̀dẹ̀ kú fọ́mọ ẹ̀ rọ́pò. Túnjí, sọ fún mi, ta ló fẹ́ rọ́pò mi?
Ayọ̀lá, má rò tó yẹn. Ayọ̀mí, mi ò fẹ́ bó ṣe ń sọ̀rọ̀ yìí rárá. Mi ò fẹ́ nítorí ọmọ. Tó bá bímọ fún mi, fine. Tó bá dẹ̀ bímọ, bọ́lọ̀ ń ṣe kọ́ nìyẹn. Mi like bó ṣe ṣe.
Ó dùn sọ bó ṣe ń sọ yìí. Àmọ́ àwọn ẹbí ẹ̀ ń kọ́.
Má mẹ́nu lọ síbi tó lọ yẹn rárá. Àwọn ẹbí mi. Ṣé àwọn ẹbí mi ló fẹ́ yàwó fún mi ni? Èmi ni mo rí ẹ tí mo mú ẹ wá sílé tí mo sọ fún wọn pé ìyàwó tí mo fẹ́ fẹ́ ni. Anything tó bá wù mí lórí ìyàwó mi ni mo lè ṣe. Òbí, tí èèyàn bá lọ sí ọjà, ohun tí ó lọ rà ń bẹ̀ ló máa máa wò. Kì í ṣe ariwo ọjà táwọn èèyàn pa káàkiri. Ayọ̀mí, gbogbo ọjọ́ ayé mi ni mo fi wà fún ẹ. My dear, that is okay. Ṣùgbọ́n ọ̀dà tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni Ọlọ́run fún wa lọ́mọ láìpẹ́.
Bísí lajú kò sì máa rò. Ìwọ sùn tiẹ̀.
Okay.
Káàbọ̀.
Kúlẹ̀.
Káàbọ̀. Ẹ wúyẹ wá lọ jẹ oúnjẹ tí wà ń dáìní. Ó yẹ wá lọ jẹun. Ọ̀rẹ́dẹ́ ó yẹ wá lọ jẹun. Oúnjẹ tí wà ń dáìní. Wá lọ jẹun. Oúnjẹ ló wà ń bẹ̀ yẹn. Ah, ó ti sùn lọ ṣá.
Màámi, ẹ kú kalẹ̀.
Ilé ọkọ mi.
Ẹ kú jọ́ mẹ́ta. Bàbá mi ńkọ́?
Bàbá yín wà. Ọmọ ẹ̀ ńkọ́?
Wọ́n ti lọ sí school. Ẹ kí lẹ máa jẹ báyìí? Rice àbókèlè?
Ẹ má ṣe yọ̀nà. Mo tiẹ̀ fẹ́ yà lọ́dọ̀ Bánjí bí ṣe ń bọ̀ sí. Ọkọ ẹ̀ ńkọ́ náà?
Ẹ ó ń wẹ̀ lọ́wọ́. Ẹ wò màámi, ọ̀rọ̀ bọ̀dá Bánjí tẹ sọ yẹn ló jẹ́ kí n rántí nǹkan kan.
Kí nìyẹn?
Màámi, ẹ rí bí bọ̀dá Bánjí ṣe ń gbéyàwó wọn káàkiri. Ṣé ó pọn dandan kó jẹ́ pé gbogbo ibi tán bá ti ń lọ báyìí náà máa gbéyàwó wọn dání?
Èmi náà ń wò ó, àmọ́ kí má bàa dá láṣejù ni mi mọ̀ pé ìwọ náà ṣàkíyèsí wọn.
Màámi, mo ti ń mú mọ́ra tipẹ́, ṣùgbọ́n ṣá ara mi ò gbà mọ́ báyìí. Gbogbo ibi tán bá ti ń lọ báyìí ló máa máa bá wọn tójú bọ̀ ṣóṣóṣóṣóṣó. Wọ́n jọ ń ràn business ni. Gbogbo ibi tí bọ̀dá mi lówó sí báyìí, gbogbo ẹ̀ ló mọ̀. Màámi, ṣé ẹ ṣàkíyèsí pé ọmọbìnrin yìí ti yíwọ́ padà sẹ́gbọ̀n mi?
Ṣòro bẹ́ẹ̀?
Mi ò rò bẹ́ẹ̀ o, mo mọ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ káàárọ̀ mà.
Ilé ọkọ mi, kú ọjọ́ mẹ́ta. Ilẹ̀.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú, mo ní appointment kan tí mo fẹ́ lọ attend sí. Tinúkẹ́, kò take care màmá dáadáa jọ.
Díẹ̀ má worry, máa tọ́jú wọn. Kò take care, bye bye.
Rọra o, káàbọ̀. Ó mà ṣe Ọlọ́run o, irú ọkọ tí mo fẹ́ náà ni.
Màámi, kò ní choice kó tó gbọ́ tẹ bí ẹ̀ kankan rárá bó ṣe wà yẹn, tèmi ló máa kọ́kọ́ gbọ́.
Ọlọ́run ò ṣe é. Ṣé o mọ̀ pé bó ṣe yẹ kó rí láàárín ọkọ àti ìyàwó nìyẹn?
Of course. Ah, ṣé kó rí díyẹ o.
Thank you.
Ah, kí ló dé náà?
Ó ṣẹ̀ mí ni, ó ṣẹ̀ mí.
Mo ṣe ẹbí tí báwo kí mo ṣe fún ẹ?
Tinú, ó disappoint me gan.
Lọ́nà wo?
Ṣé wo mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí wà àti màmá ẹ̀ sọ pátápátá láàárọ̀ ẹ̀ ni mo gbọ́? So nǹkan tí wọn ò lè gbà, ó fẹ́ máa fi lọ́mọ ẹlòmíì. Kí tẹ̀lé ọmọbìnrin ṣe fún yín gan-an? Kí ló ṣe fún yín gan-an? Bí wà tí ẹ dẹ̀ ṣe close tó Tinú, tó máa máa rẹ́rìn sí ẹ, tí wọn náà tún máa rẹ́rìn sí i, àṣefẹ́ afẹ́dìyẹ òde nú.
Ọlámilékan, Lékan, ó mọ ọmọbìnrin yìí ni. Tó bá mọ̀ dáadáa, ó ní máa sọ̀rọ̀ báyìí.
Ẹgbọ́n rínú ẹgbẹ́ dà sọ́hùn, ẹgbọ́n rínú dà sọ́hùn. Wo jẹ́ sọ fún obìnrin nìwọ náà o, obìnrin ni ẹ́. Gbogbo nǹkan tẹ̀dá bá dẹ́pin láyé yìí ló máa ká tó bá dọ̀la. Àwọn ò ní sọ ju yẹn lọ fún ẹ lálẹ́ yìí. Kò sí ṣòwò fún ẹ rárá.
Ṣúdà, má ṣe yẹn o. Má ṣe yẹn, mi láìkẹ́ o.
I am a bitter and battered person.
Má ṣe yẹn, ṣé ọ̀rọ̀ tí ò.
Ojú bẹ́ẹ̀ lọ, ojú bẹ́ẹ̀ lọ, ọ̀rọ̀ yẹn ojú bẹ́ẹ̀ lọ.
Èmi ò láìkẹ́ o.
Bẹ́ẹ̀
Mi láìkẹ́ o, mi láìkẹ́ irọ́ irọ́ jọ irọ́ omi ìfẹ́. Body hug mélòó ló nù tà lánàá?
Mẹ́ta ni mà.
Jeans skirt ńkọ́?
Méjì ni mà.
Àmọ́ àǹtí Bùsáyọ̀ máa fún wa ní 15.
Ẹ gbà mí, ẹ gbà mí lọ́wọ́ ọmọdé yóò máa ní rán mi padà sóko wa. Mo ní mi ò fọjà mi dọ̀rẹ́. Ṣé wọn kú sí díẹ̀ ni? Ṣáàbẹ̀ mi gbowó mi wá kó gbà kókó sì kúrò wájú mi.
Ọ̀rẹ́ mi, máa ní sùúrù pẹ̀lú àwọn ọmọ yìí.
Òun ní kẹbẹ pé kó ní sùúrù torí mi lè jẹ́ kó rán mi padà sóko wa.
Ẹ wo, ọ̀rọ̀ kan wà tó ń gbé mi nínú, mi ì lè fi mọ́ra mọ́.
Kí ló dé?
Ọwọ́ kọ́ mi ni o. Ṣé èyí tó ń wọlé lálẹ́? At least ó ṣàṣì ń wálé. Mo ń bọ̀rọ̀ bọ́ ológun. Ṣé bí tó bá tiẹ̀ ṣe ń pẹ́ wọlé ó sì dà? Bí kó lọ ọ̀sẹ̀ 2, 3 kó má tiẹ̀ wálé rárá.
Fún mi, iṣẹ́ ló fi lọ sórí òrùlé sùn. Ọkùnrin kan ò lè bẹ́ mi dánwò ẹ̀ wò. Tó bá bá mi dánwò, òkú méjì àbọ̀lọ̀ òun lé.
Ìwọ ló mọ̀, ó dé pẹ̀lú gírígírí ẹ̀ nìyẹn. Wọ́n fún mi má dá lóhùn. Wàá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ ni o. Má ló lágídí o, ṣe mọ̀ pé ọkùnrin ni.
Ìgbà tó jọ́kùnrin kọ́. Dáná ìgbà tó jọ́kùnrin kọ́. Wọ́n ṣá, oníkálukú ló mọ bó ṣe ń dọ́gbọ́n títí ẹ̀. Èmi ń tèmi o, èmi Àtinúkẹ́, ọkùnrin kan ò lè bá mi dánrú ẹ̀ wò. Máa fi lákàlàkà, máa gbó, máa jẹ́ kẹ́rù bá ara balẹ̀. Mo tiẹ̀ jẹ́rìí Ọlámilékan, kápẹ́ńtà ò jẹ́ fẹ́yín yọ̀ṣọ́, kò gbọ́dọ̀ dánrú ẹ̀ wò. Ẹ wo, ẹ jẹ́ á máa lọ.
Ó yá.
Ìrà yóò ṣì.
Fast.
Alpha nípa contract Abuja yẹn.
Ah, àbí mi ti rántí sọ fún ẹ. Wọ́n ti ní kí n wá gba mobilization next week. Wò tí iṣẹ́ ìbálẹ̀ wọlé pẹ́rẹ́, owó ńlá ló wọlé fún wa yẹn.
Ọlọ́run ṣeun, Ọlọ́run tẹ̀ ti ṣe náà.
Ẹ̀mí ò.
Ẹ̀ẹ́dà, ó ṣe jẹ́ kí n fi pálí mi wáṣẹ́ kékeré kan láti máa fi ràn ẹ́ lọ́wọ́.
Mi ò mọ̀ kẹ́kọ̀ọ́ ló ń bá mi sọ̀rọ̀. Mo rò pé a ti sọ̀rọ̀ àti sẹ́tù ọ̀rọ̀ ìtẹ́lẹ̀ ní pàdánù bí mi o. Ó dà nǹkan fẹ́ kí n jẹ oúnjẹ yìí. Tí o bá fẹ́ kí n jẹ oúnjẹ yìí ni kò sọ, torí o ti ń ba appetite mi jẹ́. O ò jẹun.
I'm sorry.
Kí ni? Jẹun olóhùn jẹun. Ó ní mineral ló fẹ́ mu, òun náà ló mú ètò fílẹ̀ tó ń wò yìí. Kí ló ń ṣe ẹ́? O kàn lè ju o rẹ́rìn. Kí ni kankan tó ṣe ẹ́ náà? Ṣáà sọ̀rọ̀ sọ̀rọ̀ náà.
Abbas, ọ̀rọ̀ ìyàwó mi ni o. In fact, ó ń fún mi ní problem kan.
Kí ló ṣe ìyàwó ẹ̀?
Mo mọ̀ gbà tí mi àti ẹ̀ ti wed. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀rẹ́ mi náà lè mọ̀ pé kò tí ì bímọ.
Kí ló wá ṣẹlẹ̀ sí?
Ojoojúmọ́ ló máa ń sunkún. In fact, every minute òun ló máa ń bà mí nínú jẹ́. Ó dẹ̀ ti sú mi.
Àwọn Túnjí, kí ló expect now? Kí ló expect? Ṣé kó máa rẹ́rìn? Kò lè rẹ́rìn.
Mo tó wá jẹ́ bàbá ń parí ẹ̀ ni pé àwọn family mi wọ́n ní kí n lọ wá wọ̀rọ̀ kò fi ṣàdá. Wọ́n ní kí n fi bèbí ilẹ̀. Abbas, kò lè possible.
Aláti ṣe ẹ ló máa ti ṣe ara ẹ̀. Òótọ́ náà sọ fún ẹ o.
Wọ́n náà support wọn.
Òótọ́ ni sẹ́.
Oh.
My dear.
Darling. Yeah. Yes, thank you.
Okay.
Yeah.
So, okay.
Darling.
Yes.
Ṣé ìwọ náà ti rí wípé látìgbà tó ti kó dénú ilé mi bíbá ẹ̀, ìyàtọ̀ ti bá ìgbésí ayé mi? Gbogbo nǹkan mi ló ń lọ déédéé, ìtẹ̀síwájú báṣẹ́ mi, ìlọsíwájú bá ẹ̀mí gan fúnra mi. In fact, owó túbọ̀ ń wọlé sí ju tàtẹ̀yìnwá lọ. Ó ti rí pé èmi gan fúnra mi pàápàá, àlàáfíà ti dé bá mi yàtọ̀.
Ẹ dìá, ẹ ṣé, mo dúpẹ́ gan. Ẹ yẹ ká fi gbogbo ọpẹ́ fún Olúwa, torí Olúwa sọ pé òun ò tọrọ ohunkóhun lọ́wọ́ wa bí ò ṣe ọpẹ́. Ó ní ọgbà tóun bá ti ta bá ti ń fi ọpẹ́ fún òun Olúwa, Olúwa máa fi ìlọ́po lọ́pọ̀ wọn máa fi rọ́pò fún wa. Ẹ yẹ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èmi náà wá ń fi wákàtí mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé, mo dúpẹ́ o fún gbogbo oore tẹ́ ẹ̀ ń ṣe inú ayé mi o. Gbogbo bí tẹ́ ti wá mú owó tẹ́ fi ń tọ́jú mi, àbùdí ní tómi òkun, àbùdí ní tómi ọ̀sà. Ọlọ́run máa fi púpọ̀ púpọ̀ máa fi rọ́pò fún yín o.
Àmín, àmín, but my dear, èmi kọ́ ni mò ń tọ́jú ẹ̀, Ọlọ́run ló ń tọ́jú gbogbo wa. Ọlọ́run Allah, ah, alhamdulillah, alhamdulillah, alhamdulillah kàfíra, alhamdulillah rabbil alamin. Àdúpẹ́, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo gbà, àdúpẹ́, alhamdulillah.
Olúwa ṣeun. Ẹ but ẹ má pẹ́ o.
Ah, pẹ́kẹ́ mi ní pẹ́ rárá, mi ní pẹ́.
Now I dey prepare fine food kalẹ̀ fún.
Thank you very much. I trust you.
Have a nice day.
I trust you.
That's fine.
Bye bye.
Beautiful. Bye. Yay.
Hi, sweetie. I love you. Can you please pick up the phone?
Àwọn ọmọ yìí ni.
Hi, sweetie. I love you.
Hello, Ọlárẹ̀wájú mi. Báwo ni? Mo pè é lánàá ọ̀nà one class. Ó dà, má bínú. Ẹ àbúrò ẹ̀ ńkọ́? Okay, ó lọ sí class, that's nice. Okay, ó ti yé mi. But gbà wá lè fẹ́ wálé báyìí? Ah, next week. Ah, that's nice. Ah, ayùn wa ti ayùn yín ti mú wa. Bẹ́ẹ̀ ni, ẹ wò, ayùn yín tiẹ̀ ti mú aláàjì gan-an bí pé kẹ́ ti délé ló ń ṣe aláàjì. Ah, ṣé ẹ lọ sákàǹtì? Mo ti send owó sínú àkáǹtì yín náà. Okay, no problem, ṣe ti gbọ́? Okay, kẹ́ni safe journey o. Èmi náà pẹ́ kó tó di next week tẹ́ máa wá sílé yẹn. Okay, kò dẹ̀ ká burú ẹ̀ o. Tó náà bá ti láti class ní kó pè mí títí alẹ́. Okay, ọkọ mi. Olúwa wà pẹ̀lú yẹ, ṣe jẹ́jẹ́ o. Okay, bye, màá kí aláàjì, màá jíṣẹ́ fún un. Àwọn náà ẹ̀ṣẹ̀ jáde ń sìn ni. Okay, bye love. Love you. Bye. Ah, àwọn ọmọ yìí. Hey. My God.
Mọ́mì, ó kù díẹ̀ mà. Mọ́mì, ó yẹ wá lọ jẹ oúnjẹ ti rẹ́dì mà.
Ṣé wọ́n ṣe pé fún wọn ọmọbìnrin? Ṣọ́ọ̀kì lọ́rọ̀ gbọ́ ni mo ní kó má sọ̀rọ̀ sí mi mọ́ rárá. Ó lójú tì ní. Oúnjẹ ni mo wá jẹ ń bí àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé oúnjẹ ni mo wá jẹ? Gbọ́ o, èmi ò ń ṣọmọ ìfún lọ́rùn. Nǹkan tí mò ń fẹ́ ni wípé mo fẹ́ rí ọmọ ọmọ mi. Dúró ná, ìwọ rí gbogbo àwọn ará yìí títì ni. Ó rí wọn tó máa gbọ́ ọmọ wọn pọ̀n báyìí. Tí ìyá ọkọ wọn ẹlòmíì àbí méjì tó bá pọ̀n kan, ìyá ọkọ á gbé kan. Ìwọ rí wọn àbí bẹ́ẹ̀ kọ́? Ó fẹ́ fi oúnjẹ bà tèmi jẹ́. Ojú ò ń tiẹ̀ bí ọmọ fún mi, bí ọmọ fún mi, àbí kókó sì jáde, kókó sì jáde, kókó ní burúkú lọ. Ẹ̀mí fẹ́ràn ọmọ ọmọ tèmi.
Mami, mami, gbogbo ariwo tí ẹ̀ ń pa yẹn ti tó bẹ́ẹ̀. Gbogbo nǹkan tẹ̀ sọ ni mò ń gbọ́ nínú ilé náà. Kí ló dé? Ẹ fẹ́ pa ọmọ yìí ni? Ẹ fọmọ ẹ lọ́rùn lẹ̀ náà. Ah, ṣóun ló fẹ́ ṣe ọmọ fún rẹ̀? Ìgbà tí ẹ̀yin bí èmi, ṣé fúnra ara yín lẹ dá bí mi? Ṣé bọ́lọ́run ló fún yín? Àbọ́lọ́run kọ́ ló fi mí fún yín?
Bẹ́ẹ̀ni, burúkú sọ̀hún, gbé ẹnu ẹ̀ sọ̀hún, wò mí, wò mí dáadáa. Nígbà tí mo wà ní ọ̀dọ̀ bàbá ẹ̀, Tá à ń tọrọ ọmọ lọ́wọ́, bí mo ṣe ń káràmásìkì tí mò ń yáyì lọ́tún ní bàbá yìí náà yáyì lọ́sì, mò ń fi ara lẹ̀ fún ni, kì í ṣe pé ká máa yẹra sọ́tún, ká máa yẹra kiri débi téèyàn ní lóyún. Èmi ò ṣe bẹ́ẹ̀ ni, mo káràmásìkì ajé gidi ni, òun ló jẹ́ kí n bí ẹ̀. Gbogbo eléyìí tẹ́lẹ̀ yìí ṣe yìí, mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe o, mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe. Kó wá fetí gbọ́ wíwá tí mo wá bí lẹ́yìn, mo wá sọ fún yín wípé ọmọ mi, ọmọ ọmọ mi, mo fẹ́ fojú kùn. Àbí kókó ní burúkú àtòṣì kókó jáde nínú yàrá fún ẹ, kó má sọ̀rọ̀ ìdá kòkúta sínú ilé mi báyìí fún mi. Ṣó ti gbọ́ báyìí? N tí wàá sọ nìyẹn.
Ẹ gbọ́, màámi.
Ó dàbọ̀, akọ òkúta.
Màámi, màámi, ẹ lè wá máa pariwo níyàwó mi nínú ilé ń bí. Kó lọ di nǹkan sínú fúnra ẹ̀ ni.
Ayọ̀, Ayọ̀lá, ó ní láti rò ṣó ti gbọ́. Tí wọn náà bá rò jinlẹ̀, wá rí pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ abiyamọ ni. Kò sóbì tó máa wò bẹ́yẹn tó máa jókòó tẹ̀tẹ̀rẹ̀. But wọ́n kọ́ ló ń ṣọmọ náà. Likewise, èmi náà kọ́ ni mo ń ṣọmọ. Gbogbo ìgbà tọ́lọ́run bá ti yá, tó bá ti ló yá láti fún wa lọ́mọ, á fún wa. Ṣó ti gbọ́? Ayọ̀.
Ẹ kújọ́ mẹ́ta. Tí ǹdẹ̀ mo pẹ́ máa wálé lẹ́yìn kò dé tún. Anyway, oúnjẹ díẹ̀ ṣì kù.
A jẹun. A ti ṣe fàájì láti ta àdẹ̀ ti yẹ o. Nǹkan kan ni mo fẹ́ kó ṣe fún mi. Wàá lọ sí bedroom, wàá bá mi tún ṣe.
Ṣé guest room?
Ìwọ ni wàá sùn ní guest room. Ẹ̀hẹ̀, gbẹ̀gìrì. Mo ní àwọn iṣẹ́ kan láti ṣe lórí bẹ́ẹ̀dì yẹn lálẹ́. Ṣé o wo match Arsenal àti Chelsea tó ń play ní last week? O wo, mo ní nǹkan tó jọ mọ́ bọ́ọ̀lù yẹn láti gbá lórí bẹ́ẹ̀dì yẹn títí dàrọ́là. Gbọ́. Yeah.
Ó dáa, kò burú.
Kí ni? Ṣé mímí ni mo nínú lẹ́mi? Ah, tí mo bá ṣe báyìí, ara mo dá. Báwo mi mo lè ṣe?
Ìgbà yìí owó ní tèmi. Èmi wà guest room. Ọkọ mi wà ní matrimonial bed mi. Pẹ̀lú obìnrin mi ọgbádùn. Tó yẹ kí n lọ da omi gbóná lé lórí. Kó lè mọ̀ pé wọn kì í ṣe rẹ̀. Tí n bá wá da omi gbóná lé lórí, tó bá lọ gbàgbé kún kọ́. Máa wá dájọ́ kú fún un. Kọ́ládé á wá lọ fẹ́yàwó mi. Àmọ́ mo fi lọ́lọ́ lọ́wọ́. Mo fi lọ́lọ́ lọ́wọ́.
Kí ni nǹkan náà? Kí ni sọ́ká gbọ́?
Mọ́mì, wàhálà wà.
Kí ni irú wàhálà wo ni?
Bọ̀dá mi, ẹ̀jẹ̀ sọ̀rọ̀. Ṣe bẹ́ẹ̀ lẹ́ni ká wá bá yín bíbá ẹ̀pẹ́ ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá wa sọ. Ẹ sọ̀rọ̀ náà.
Ẹ wò mọ́mì, wàhálà wà. Ṣe ní wàhálà ìkẹ́dẹ̀ rí tí dádì bá gbọ́ sí pẹ́rẹ́, kò lè dẹrùn.
Ọ̀rọ̀ kì í tóbi káfọ̀bẹ́ bù, bó bá ti ṣe jẹ́ gan-an ni kò sọ.
Ok, ẹ wò mọ́mì, mo ti wá dọ́kọ̀ délé ìdánimọ̀ báyìí. Mo ti lọ yàn kan níbi tọ́wọ́ mi ò tágbọ̀n. Ọmọbìnrin kan ni o, mo kàn bá ṣeré fẹ́rẹ́fẹ́ ló bá dé lóhùn lóyún. Mo dẹ̀ ní ẹ ok, ẹ lọ ṣẹ́yún náà. Ló bá kọ̀ jálẹ̀ o, ló lóhùn lè ṣẹ́yún pẹ́pẹ́sẹ́ torí pé wọ́n ṣẹ́yún ìdílé wọn.
Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí.
Bá a ti fẹ́ kórí bẹ́ẹ̀ náà lórí.
Gẹ́gẹ́.
Èmi la ò ní yọ̀ sí.
Mọ́mí, ẹ ṣe ń ṣe báyìí náà.
Èmi la ò ní yọ̀ sí.
Ẹ gbẹ́rù gbẹ́gbẹ́ nù sọ. Mọ́mí, ẹ ṣe ń bí báyìí náà. Ẹ mọ̀ pé Túnráyọ̀ gbọ́dọ̀ gbọ́n tó ṣẹlẹ̀ yìí ni.
Yá fi débẹ̀. Mi ò rí ẹbí Túnráyọ̀. Wá, mo ṣẹ̀ṣẹ̀ wá gbà sí ni pé n tó fún ẹ jẹ yẹn ó ti ká kúrò lójú ẹ.
Ẹ wò bọ̀dá mi, bí Túnráyọ̀ bá gbiná kárí, èmi Àtinúkẹ́ máa bá sọ kalẹ̀.
Ohun tó fún mi jẹ.
Bẹ́ẹ̀ ni bọ̀dá mi, ẹ mọ̀ pé fún yín ní nǹkan jẹ ni.
Lóòótọ́ ni.
Màmá, kí ni ìtumọ̀ ìjókòó yìí tí everybody dẹ̀ ẹ má sọ mí sókùnkùn, ẹ jẹ́ kí n mọ ìdí ìjókòó wa yìí. Àbí Bánjí, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Kí ló dé? Má wulẹ̀ gbéra ẹlẹ́mìí gbóná. Ẹ̀yin wo, ìwọ ń tiẹ̀. Ǹjẹ́ ọmọ ọmọbìnrin tó jókòó yìí?
No mà, mi mọ̀.
Ṣé o ti rí?
Mo ti rí màmá.
Bó ṣe rí yẹn, ó ti lóyún oṣù 2 fọ́kọ ẹ̀. Bẹ́ẹ̀ ni, òun tún ní gan.
Màámi, àǹtí mi, ṣé nǹkan tẹ́ ń bọ̀ wá ṣe ń bí rè tẹ́ fi mú mi dání? Ṣé tèmi bá mọ̀ pé nǹkan tẹ́ ń bọ̀ wá ṣe rè, ṣé máa tẹ̀lé yín ni? Ó ga o.
Òpònú.
Dandan.
Bánjí, ojú mi kò sọ fún mi pé irọ́ ni. Bánjí.
Wo, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Ṣó yẹ bẹ́ẹ̀? Kò sí nǹkan kan tí anybody lè ṣe sí. The sooner you get used to the idea, the better.
Bánjí. Bánjí. Màmá. Oh. Oh.
Kí ni í ṣe? Ó jẹ́ má para ẹ síbí. Ó jẹ́ dìde ńlẹ̀ kó máa ń ṣe tuntun. Ọ̀ ṣì ọ̀. Kí wàá ni?
Wo ṣara ìgírí kò dìde o. O ò bá àdìgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ẹnìkan kò tiẹ̀ ní wojú ẹ̀ rárá rárá. Ó ṣe jẹ́ nìyẹn.
Ó ṣe aya mi tí mo pè é tó sáré wá jẹ́ mi. Tó bá já àwọn kan ni, à fún wọn notice oṣù 3 kan tó wá jẹ́ wa.
Ẹ wo, èmi ti tèmi, mo wà ń lé fún yín lọ́jọ́ kọjọ́.
Ó ṣe jàre.
Yes ma.
Ẹ kí ni kí n fún ẹ báyìí?
Àmú ti wà òkè.
Oṣù ọ̀.
Bẹ́ẹ̀ ni màá ń ṣàlejò náà.
Ó dà bẹ́ẹ̀. Torí ọ̀rọ̀ ìyàwó ọkọ ẹ ni mo ṣe pè ẹ́ o.
Mo ń gbádùn yín.
Túnráyọ̀ ń ṣẹran rírọ̀ o. Agbo ẹ̀ tó fẹ̀yìn rìn lọ, agbára ló lọ mú wá.
Ṣé kò le gan?
Ó le jù bẹ́ẹ̀ lọ.
Èmi náà wà ń lè fún.
Mi ò lè gbà o, mi ò lè gbà rárá.
Ẹni tó jẹ́ pàkọ́ bí mi. Kéèyàn wá gba ọjọ́ ìsinmi lọ́wọ́ ẹ̀ kó ló máa gbọ́jọ́ ṣẹlẹ̀ lọ́wọ́ lọ́wọ́ ò ní jẹ́ yín nígbà.
Ìyá Bánjí, ojú gbà mí ti fún ẹ. You are a disgrace to this family. Ẹ dúró, kí lẹ́yìn ẹ ṣe máa ń wùwà báyìí? Nǹkan tẹ́ ẹ lè gbà, kí ló dé tẹ́ ẹ máa ń fi lọ́mọ ọlọ́mọ? Nígbà tí mo fẹ́ fẹ́ rálẹ̀ àtúnjọ sí ọmọ bàbá alágbẹ̀dẹ, mo wá èmi mo pátá ọkọ̀ ó da omi gbóná lọ́mọ yẹn lórí, Ọlọ́run ò pa á. Wá ohun tí wọ́n ń ṣe fọmọ ọlọ́mọ ń sìn ṣọ́nàmà gbọ́nà. Nígbà tí mo fẹ́ fẹ́yàwó kejì jọ sí, tí gbogbo èèyàn pè mí tí wọ́n ní kí n ṣọ́ra fún hypertension, ẹ̀jẹ̀ ríru, ṣé mi ò gbọ́ sí wọn lẹ́nu?
Ṣebí kò má bàa la hypertension ni.
Ṣé wàá dáa kí Bánjí lé hypertension?
Kò tiẹ̀ lè la hypertension torí mo ti léyàwó ẹ̀, ó ti kó lè.
Ẹ ti ṣe tó bẹ̀yẹn náà.
Jù bẹ́ẹ̀ lọ.
Baálé, daddy wa, ẹ jọ̀ọ́, tí wàhálà ẹ̀ bá dé, ẹ má pè mí sí o. Kí ni mo wí? Ẹ má pè àwọn amọ́mì sí omi, ò ní dáhùn o.
Ẹ wò daddy, kó tẹ́ ẹ ṣe fault mummy. Tẹ bá rántí Tinú ní ọjọ́ yẹn, bó ṣe ń gba wájú báyìí bẹ́ẹ̀ ló ń gba ẹ̀yìn.
Gbẹ́nu sọ̀njọ́.
Shut up! Ó lọ́rọ̀ lọ́rọ̀ ó lọ́rọ̀ yà á disgrace, ojú tì mí fún ẹ. Ẹnu ẹ ló wà yẹn, ẹnu ẹ ló wà, ẹlẹ́wà yìí o, ẹnu ẹ lẹ́wà yẹn.
Ẹ máa rí wọn, àwọn tá à ń torí wọn ń gbàjà tájà sọ pé ta ló ń bẹ lẹ́ńkùlé òun. Sórí wọn tiẹ̀ wàá ríra ẹ, kò sóúnjẹ fún ẹ mọ́nú ilé yìí, gbà tí mo sọ fún ẹ yẹn.
Daddy.
Kó yá tẹ̀lé lọ.
Abbas, what time? Àwọn people ti pẹ́ jù, wọ́n ti pẹ́ jù náà.
Wọn ò ní pẹ́ dé, ní sùúrù, wọn ò ní pẹ́ dé, pẹ́ dé.
Àwọn lẹ́nu pẹ́ dé. Ẹ́ ta lẹ expect?
Mami.
Ọkọ mi.
Ira.
Àmọ́ mi.
Ẹ̀ǹlẹ́ o ṣeun, òkú àdúró tì mí.
Yes, ma.
Ọmọ ń kọ́?
Ẹgbẹ́ bàgì wọn.
Ìyàwó náà kọ́ fílẹ̀ fílẹ̀. Ah, ẹ ṣé, ẹ ṣeun. Ẹ aya mi, lọ bá mi gbé omi kaná.
Ok ma.
Wá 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 wá, ẹ wá. Ọ ṣé wọ́n ni máa pè pé ìyàwó mi lọ bá mi gbómi kaná? Ibẹ̀ wí o. Ìyá Kóredé ni mò ń bá wí. Ìyá Kóredé, wọ́n náà ṣe jókòó báyìí. Wọ́n ní ilé ọkọ ẹ̀ kó lọ bá mi gbómi kaná. Kò yí síbẹ̀, kò gbómi kaná fún mi. Gbómi kaná fún mi. Òun wò tí ìyanu ti yanu. Bílẹ̀ ayé ṣe rí nìyẹn. Ọlọ́mọ ló lọ́kọ o. Gbogbo ẹ̀dá tó bá ń sọ wípé ọlọ́bẹ̀ ló lọ́kọ, wọ́n ti ṣì í, torí ọlọ́mọ ló lọ́kọ. Bí wọ́n bá darúgbó tán, mélòó ni èèyàn fẹ́ jẹ inú oúnjẹ? Ṣùgbọ́n tọmọ bá yíyàn pọ̀ báyìí, inú èèyàn máa dùn láì jẹun ni. Ṣó ti gbọ́? Má rò ó rárá, má jẹ́ kó yẹ lẹ́nu. Bílẹ̀ ayé ṣe rí nìyẹn.
Túnjí, kí ló ń ṣẹlẹ̀?
Wo bí Ayọ̀lá, àrídùnnú ló yẹ kí n jẹ́ fún àwọn òbí mi. Kò yẹ kí n jẹ́ ìbànújẹ́ fún wọn rárá. Ohun tó dẹ̀ múnú mi dùn lọ́wọ́ yìí, ó ní màmí gbé dání.
Ó ṣe ọkọ mi, orí ẹ̀ á kànkè.
Àmín, àmín, lórúkọ Jésù, àmín.
Wo, ó ṣeun bó ṣe ṣàmì yẹn. Àjọ máa kọ́ ọmọ olùbọ́ wáyìí nínú ilé yìí.
Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run. Mo ti gbà pé kádàrá mi ni. Mo dẹ̀ ti gba ìyàwó gẹ́gẹ́ bí ìyàwó tó fẹ́ lé mi. Mo dẹ̀ mọ̀ pé orí ọmọ ló ń pọmọ wáyé. Ọlọ́run lè ti ara tiẹ̀ kọ́lọ́run ṣe tèmi fún mi. Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run.
Ẹ kí ló sọ? O fẹ́ jẹ́ ìyàwó ẹ̀? Ayọ̀lá ọmọ mi o, mi ò ní agbájá. Ibo ni mo fẹ́ kó yàwó méjì sí? Ó mọ̀ kí mi ò lágbára ẹ̀ náà. Wàá wá lọ step aside síbì kan. Sórí ibi tó step aside sí yẹn, Ọlọ́run á wá pèsè ọkọ tiẹ̀ fún ẹ tí ó máa fún ẹ ní irú ìdùnnú tó ń dùn èmi tó wà lọ́wọ́ màmí. Nítorí èmi àti ẹ, Ọlọ́run ò kọ ọmọ mọ́ àwa méjèèjì. Àbá lọ 100 years láyé, so better kó lọ dá dúró, kémi náà dá dúró.
Túnjí, Túnjí, jọ̀ọ́, torí t'Ọlọ́run. Níbo ló ti fẹ́ kí ti bẹ̀rẹ̀ jọ́ náà?
Fine, good question. Kì í ṣe gbogbo nǹkan téèyàn mú lórí olóńdà, ó lè mú láti dì. And mi ò dẹ̀ tí ì lé ẹ̀sìn. Guest room ó wà ń bẹ̀, yàrá àlejò, lọ síbẹ̀ kó lọ tún ṣe kó má gbé bẹ̀.
Orísọ orísọ, wo bí Ọlọ́run aṣọ ọ̀nà yín dáadáa. Ọlọ́run aṣọ òkùnkùn kò fọ́yìn. Kò sẹ́ni tó máa rí ẹ tó máa lóhùn òróbìnrin. Ọlọ́run aṣọ ọ̀nà yín dáadáa, ṣó gbọ́.
Kò dẹ̀ ṣe bí ọmọdé, Ọlọ́run á fún ẹ lọ́mọ tiẹ̀.
Ìyá Kóredé o.
Ma.
Ìyá Kóredé.
Ṣé omi ti wó?
Ó ti wó mà.
Ìṣòlọ́hùn, orí adé ni mo gbé dání, kò gbọ́dọ̀ sùn ta. Ní ilé bàbá ọmọ kì í bọ́ ọmọ lẹ́rù, orí adé ni mo gbé dání yìí. O ṣeun ọkọ mi, o ṣeun, mo dúpẹ́. Ẹ̀sùn jẹ́ gbàgbé mi, ibi lóhùn mi kì í gbà súnmọ́ ẹ̀ sòsòsò tún má lọ kọlù mi lẹ́sẹ̀ mú nǹkan tí mo gbé bọ̀ lẹ̀.
Ọ̀rẹ́, èmi fẹ́ máa lọ tèmi.
O ti ń lọ. O lè dúró kán wá nǹkan fún ẹ.
Ah no, mo ti wà okay, mo ti wà okay. So madam, ó dàbọ̀.
Ayọ̀lá, Ayọ̀lá, ṣolójú ayé báyà bò ní ẹni ìjà ò bá ní pẹ̀lẹ́ lọ́kùnrin àwa rírú eléyìí rí afíndẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Àkọsílẹ̀ ẹ̀dá ò ní tàsé o. Ó mọ̀ pé Ọlọ́run dá àwọn obìnrin míì jẹ́ pé tí wọn ò bá dé ibi tó máa ti jókòó, tó bá yìí ń fẹ́ mẹ́sàn-án mẹ́wàá kò ní dúró, àfi tó bá dé ibi tó Ọlọ́run kọ àkọsílẹ̀ sí fún un. Adẹ̀rẹ́ lómi tó yẹ pé tí gbogbo àwọn wọlé ọkọ kìíní ìkejì á fìdí mọ́lẹ̀ á jókòó ibi tó Ọlọ́run pè láàyè ẹ̀ nìyẹn. Ẹ obìnrin mi wá wà tẹ́ pé tó bá ti mú látàárọ̀ ọjọ́ ẹ̀ báyìí pé ọkọ tí mo fẹ́ rèé, wọ́n jọ máa bára wọn kalẹ̀ ni. Tó bá wá rí obìnrin tí ò sí ní ọkọ, má fi ṣe yẹ̀yẹ́ ẹ̀, má pé lóníranu, tó bá bí léèrè àríwí. Àwa sọ tàwọn ṣáàgẹ́ o, tó jẹ́ pé wọ́n nígbàgbọ́ lórí pé kí n fẹ́ léyìí, kí n fẹ́ léyìí, fọ́ọ̀n ni mo enjoy ayé mi ni, kọ́ra là ń búra, èmi mo fáìn tó báyìí. Àsọ tàwọn yẹn wà, àwọn kan ẹ̀dá kan wà bẹ́ẹ̀ o. Bó ṣe fẹ́ ṣègbésí ayé tiwọn nìyẹn, believe lórí pé jẹ́ kí n jókòó tọkùnrin, jẹ́ kí n bọ́kùnrin jìyà, jẹ́ kájọ pinlẹ̀ ọ̀rọ̀ láti ilẹ̀, kájọ jẹ ayé, kájọ bára wa kalẹ̀. Àwọn kan ò nígbàgbọ́ lórí ẹ̀. Ó wá rè mí gbọ́rọ̀ lọ́hùn tí mò ń mú kinní, tí mò ń mú kejì, kò wé mi náà bẹ́ẹ̀, mi ì tí ì débù jókòó mi nì. Nígbà tí mo débù jókòó tọ́lọ̀ nǹkan mọ́ mi, ó rí pé mo jókòó.
Alhamdulillah.
Àǹtí mi, mo gbà lóòótọ́ bí gbogbo nǹkan tẹ́ sọ òótọ́ ni. A ní mo tiẹ̀ sọ fún un, mo ní pé mo ti gba ọmọbìnrin náà gẹ́gẹ́ bí ìyàwó tó fẹ́ lé mi, pé bóyá Ọlọ́run lè ro tiẹ̀ kó dá mi lóhùn. Ó ń sọ fún mi pé òun ò lágbára ìyàwó méjì o, òun ò lè fẹ́ ìyàwó méjì o. Àǹtí mi, tẹ́ bá gbọ́ nǹkan tí Túnjí sọ fún mi, Túnjí ní bóyá Ọlọ́run ò kọ ọmọ mẹ́mi àtòun. Túnjí.
Obìnrin bímọ fún ni kò ní má kọ ni o, bẹ́ẹ̀ lèèyàn bímọ fọkùnrin kò ní kọkùnrin má kọ ni, bẹ́ẹ̀ ò sì tún bímọ fọkùnrin kò ní kọkùnrin má kọ ni, torí oníkálukú pẹ̀lú àgbélébù ẹ̀. Sórí àwọn ọkùnrin kan wà, aláàánú ni wọ́n, wọ́n níbẹ̀rù Ọlọ́run, wọ́n ní mọ́nì láti kán máa ronú jinlẹ̀ kó tó di pé wọ́n hùwà sọmọlàkejì wọn. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ kan wà. Àwọn ẹ̀dá kan wá wà, ẹranko inú igbó ni wọ́n láwọn ọkùnrin yẹn, tẹ́pẹ́ náà kàn fi awọ èèyàn ó fi bò wọ́n lára, tẹ́pẹ́ tá a bá rí wọn máa ní ọmọkùnrin ti tán, òfìfo ni. Tó ti yẹ irú ẹ̀ ní ti ọkọ ẹ̀yìn àbí àrà yìí.
Sórí this life, tí èyí bá ti dé bus stop ẹ̀ kò ní bọ́lẹ̀ o. Mo á gbàládùá wípé aláàánú ẹ lọ́lọ́ máa gbé pàdé ẹ gẹ́gẹ́ bíi tọkọ.
Àmín, àmín.
Inshallah, Ọlọ́run á fi ẹ́ mọ̀nà.
Tí wọ́n bá làyè ṣe sọ yìí, aláàánú bàbá ẹ tó máa ṣèyá, tó máa ṣe bàbá fún ẹ, Ọlọ́run máa pèsè fún ẹ o. Torí ọkọ ẹni tó bá mọ̀, òun ni ìyá, òun ni bàbá. Níwọ̀n bàtà ọkọ ẹni bá ti jẹ́ bàbá àtìyá fún ẹ, gbogbo tí ẹ bá ń ṣe níwájú ẹ, ó máa máa bọ́ sí ni. Ọlọ́run wá pèsè aláàánú bíi irú àlájì yìí tó èmi ní tí mo dénú lé wọn tọkàn mi ń balẹ̀ yìí, Ọlọ́run á pèsè irú ẹ̀ fún wọn náà. Ó ti yẹ so gbogbo ọ̀nà ló gbẹ̀wọ́ lónílé, ó ti yẹ kó fọkàn rẹ̀ balẹ̀. Ìyá oníjẹ́ lójú mi ṣe ṣùgbọ́n
Ẹ ṣé dáàdì, ẹ ṣé gan sa.
Ó ṣe tiẹ̀ ní o, kò ṣe tọ́lọ́run.
Kíní kan dẹ̀ wù mí ṣe ṣá.
Kíni?
Though ó wà very unusual, but ó ń ṣe mí bíi kí n jáde.
Lọ síbò?
Well, bóyá bíi club or somewhere.
Ẹ̀yin àti ta ni o?
Uh-uh. Èmi àti ẹni, of course.
Ọ̀dẹ̀ tí ẹ̀ ní aṣunú. Ìyàwó ilé ẹgbẹ́ mi lò lórí tí ó kó gẹ́gẹ́lẹ́ gẹ́gẹ́ bó ṣe múra ẹ̀ láwọn gba club lọ.
Oh, my baby. Báwo ni? Ṣé kò pẹ́ tí o fi délé lánàá? Má bínú. Ilé ni mo wà o. Ilé ni mo wà. In fact, sórí ilé tí mo wà yẹn, ọlọ́mọ yẹn kí n wà lásán nù ilé o. Mo wà nù ilé yẹn, ilé yẹn dẹ̀ ti bọ́rin sí mi bákan bákan. In fact, mo ti ń hí tara mi pé kí ni mo ń jókòó ṣe nù ilé yìí. Yes. Bó ló wà náà? Because mo ṣe ń ròyìn bóyá kí n tiẹ̀ wá síbi tó wà, kí wọ́n gbé ẹ jáde, kájọ ṣeré lọ, ká lọ jẹja tútù, ká ṣeré. Wow! That's my darling. Màá wá gbé ẹ nísinsìnyí, màá kàn ẹ́ lára. Thanks. Yeah. Oh. Mo ń jáde.
Níbo ló wà lẹ́ẹ̀kan nígbà tí mo pè ẹ́?
Ilé ni mo wà. In fact, ẹgbẹ́ ìyàwó mi ni mo wà. Mo fi bá ẹ sọ̀rọ̀.
Kọ́ládé, ẹ̀rù ẹ̀ ń bà mí. Mi lè gbá gbogbo nǹkan tá à ń ṣe fún wúmà yẹn pẹ̀lú gbogbo ẹ̀ náà kò já ń pátá. Ìyàwó gidi lọ́lọ́run fún ẹ, ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Wúmà yẹn ò deserve nǹkan tá à ń ṣe fún yìí.
Ìtumọ̀ kí ni gbogbo eléyìí? Alára lára ọ̀rọ̀ òun, ìwọ fúnra ẹ wá ló kó àìsàn kó àìwò. Kí ló ń tà láti sọ fún mi?
Nǹkan tí mò ń rò ní pé mo fẹ́ ká stop relationship tó wà láàrin wa.
Shh! Yetunde, are you out of your mind?
Kọ́ládé, mo wà okay.
Oh, wà okay.
Because èmi náà máa marry níjọ́ kan. Mi ì dẹ̀ fẹ́ kí nǹkan tó ń ṣẹlẹ̀ sí woman yẹn kó ṣẹlẹ̀ sémi náà.
So, o mọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àbó mọ̀ kó mo ti marry kó tó di kó tẹ̀lé mi. Má bá mi sọ kótókótó tó ń sọ mọ́ yẹn.
Wo o lọ síbi kankan o. Má bàa mi sọ rárá rárá. Kí ni o lọ síbi kankan jọ?
All right, dájú.
Wá ń bí wá ń bí. Mo ní òlòbí kankan, níbo ló ń lọ? Kí ló wá ń bí má tì mí mọ́, níbo ló ń lọ?
Mo fẹ́ lọ sí hospital ni. Ṣótán.
Kí ló lọ ṣe ń bẹ̀?
Ok. Mo fẹ́ lọ san payment fún ìtọ́jú tí wọ́n fún mọ́mì. Ṣótán.
Gbogbo ètò ìsọ yìí sórí mi. Èmi ní kò fún mi ní owó aṣọ ẹgbẹ́, òun ti ní sí ìkọ́ mi. Ó wá sọ fún mi sí wípé ó fẹ́ lọ da owó sílẹ̀ lẹ́yìn mọ́mì ẹ̀ tó ti ṣe tán láti kú.
Ẹ ẹ ẹ kí ló wí sí?
Ṣé ìwà mi láti kú ni? Mo ti dàgbà tó ìyá.
Mọ́mì tèmi dàgbà tó láti kú.
Mọ́mì tèmi dàgbà tó láti kú. Àwọn ta ni kí ló ṣe rẹ?
Ó fẹ́ mọ̀ mí.
Ẹ ṣé ọ̀rẹ́ náà mi ní ṣọfẹ́ náà mi ní ẹ wọ́n ọ̀rẹ́ rẹ
Ṣé pé Bísọ́lá ló ṣe tó tó yẹn?
Ó ṣe léyìí o. Èmi kàn mà tiẹ̀ ní kí nǹkan tiẹ̀ ṣàkárá ẹ̀ ni. Ọwọ́ tí mo gbé sókè báyìí ṣe ló rọ́ mi láṣọ mú tó gbò mí jìgìjì tó sọ mí lògiri. Ọlọ́run gan ló ní kò ṣe mí léṣe.
Kárí ní lóde ò mà tó ká bá ní délé o. Ṣé pé Bísọ́lá lè ṣerú nǹkan tó tó yẹn? Bísọ́lá òun wá dáǹsìn.
Àwọn ọ̀gá wọ́n ti jáde, wọ́n náà wọ́n lọ sí ìpàdé ẹgbẹ́.
Ó ga ọ́n Túnráyọ̀ òdè lè tó yìí o.
Ṣé màmá Kíkẹ́ le rárá ni? Wọn ò le rárá. Ẹ̀yin náà kàn Àjàlá tá nà àbí ẹ̀rọ kólókó kún tẹ́lẹ̀ kẹ́ tó gbé pàṣẹ.
Gbẹ́mí ẹ sọ́hún járe, tí ó bá sí Bísọ́lá náà tó ṣìwà hù wà lẹ́nu àti sọ̀rọ̀.
Ṣé ó ti ya ajá ju yín lójú nìyẹn?
Mi rò pórí ẹ pé ara ṣá. O máa ń ṣe bẹ́ẹ̀ pé wọ́n nìkan ló gbọ́n jù, kò sẹ́lòmíì tó gbọ́n tó ẹ.
Ẹ Ẹ dúró, kí ni nǹkan tá a sọ́ọ̀sì tẹ̀ tí ń sọ pé kí n gbẹnu sàn? Ẹ dúró àǹtí, ṣé ẹ mọ̀ pé àgbà ò kọ́gbọ́n ni?
So orí tèmi ò pé nìyẹn o. Orí ò pé lọ́rùn ẹ̀, ọmọ rádaràda máa bá etí ẹ̀.
Ẹ tó bẹ́ẹ̀, kí ló dé? Ẹ tó bẹ́ẹ̀. My friend, we keep quiet. Kí ni gbogbo nonsense tí ẹ tún fẹ́ dákún orí tó ń fọ́ mi ni?
Ẹ pẹ̀lẹ́ máa.
Màmí, pẹ̀lẹ́. Ṣé kí n máa ń fi mí kì í sí?
Yóò ṣì bí yẹn kúrò. Ah, má ṣe o, ọmọ ìjọ mi lójú kíyàwó bá ń jí kó má wàá wó mi lọ síbítù.
Màámi, ìyàwó bọ̀dá bá ń jí wò.
Ah ah, irú ọ̀rọ̀ òpònú rádaràda wo ni wọ́n ń sọ jáde lẹ́nu báyìí náà?
Ìwọ gangan ló pònú. Ìwọ gangan ni òpònú afọ́fúngbẹ́mu. Ẹ ṣojú òtí ìwọ pé àbúrò ẹ̀ tún lọ́pọlọ jù ẹ lọ. Òpònú, stupid.
Bàbá Bánjí, ẹ ṣe ń sọ̀rọ̀ bí èwe báyìí.
Mo ń ṣe bí èwe ẹnu ẹlẹ́wà yẹn. Nígbà tó yẹ pé war ten fight lọ́wọ́ yìí, part 1 to 10 ni part one lè ṣe wà. Bísọ́lá tẹ̀yìn ń pè ní ìyàwó ní ìyá ọkọ ẹ̀ wà lọ hospital ní ìwàwó yẹn. Tó wá yẹ pé Túnráyọ̀ tí àwà fẹ́ fún Bánjí ni kí ìyá ọkọ ẹ̀ wúkọ́ lásán, àwa tẹ̀ mẹ́jọ. Ṣe é rí pé yàtọ̀ tí a bá fọmọ wọ́ ọmọ ṣẹ́wọ̀n kéèyàn lù kan pa. Ìyá Bánjí, orí lásán ló ń fọ ẹ́ sìn tí Bísọ́lá wà wú ẹ̀. O máa tó ní hypertension torí pé Bísọ́lá máa tó kó sí ọkọ ẹ̀ lórí tí Bánjí kò ní dénú ilé ìmọ̀ hypertension yẹn, àwa gbé e dé hospital ńlá, àwo lọ nìyẹn.
Ọlọ́run ní jẹ́ kí lèmi ní hypertension láyé mi.
Ọmọ mi, ọmọ dáadáa, alálùbáríkà, somebody èèyàn ní ẹjọ́ ó yàtọ̀ sí wọn.
Ẹ má gẹ̀ẹ́dẹ́ dádì o. Ẹ pẹ̀lẹ́ màmí.
Gbé gbogbo ẹnu ẹ̀dá sọ̀njọ́, òpònú òde.
Yeah. Okay, ó máa ṣe yẹn. Ẹ wá email àwọn document yẹn sí mi. Tí bá ti go through ẹ, èyí tí mo bá fi pé ó relevant ká send sí yín, màá fax ẹ. Ó dà pé ó máa mọ́ òrùlé ẹ̀rù dáadáa. So tí bá ti fax ẹ sí ẹ. Ẹ wo jọ, ṣé mo lè call ẹ back? Ẹ jọ, fún mi níbi 10 to 15 minutes ṣùgbọ́n. O ṣe, thank you.
Ṣé ẹ̀ rí sí yìí o? Tó bá yá sí wa ni mo tún dé.
Kí ló tún dé nsìn?
Kí ni òde? Ṣé mi ò sọ fún ẹ wípé tó bá ń jáde láàárọ̀ yìí, ó máa drop mi lọ́jà?
But àtìgbà tí mo ti jí látàárọ̀ ni mo ti ń jí ẹ, tí mo jí ẹ tó wò dáhùn náà ẹ, títí mo fi wẹ̀, mo fi múra, ó ò dìde. Mo dẹ̀ sọ pé mo lápọ̀ náà fún 10, 15 minutes to 10 lélẹ́yìn náà.
Ẹ kí ló wá ń sọ báyìí?
Ẹ ṣó lè gbé cab ni?
Ìyẹn ni wípé wàá fi mílẹ̀ nínú ilé yìí, wàá máa jáde lọ. Kámọ́. Bá mi fẹ́ dákọ̀ sọ̀rọ̀. Wo, mo ì máa toilet, mo ì máa wẹ̀, mo dẹ̀ tún máa make up. Wàá gbà.
Ọ̀tẹ̀ ní sá, ìwọ náà ó dẹ̀ gbé gbé kọ́kọ́rọ́ ẹ̀ lọ́wọ́ ẹ òpònú kò tí ì yẹn jẹ́ má kọ́kọ́rọ́ ẹ gbà sórí ẹ bẹ́ẹ̀, eyín ẹ̀ ló máa fi ṣí mọ́tò yẹn, eyín ẹ̀ ló máa fi ṣí jẹ́ má dìgbà. Òpònú burúkú. Bísọ́lá, Bísọ́lá.
Kí n tèmi sí.
Irú ìjọ̀gbọ̀n wo ni mo wá fọwọ́ ara mi fà báyìí? Mo yó tán, mo tún wá bẹ́kùnbẹ́kùn kiri. Èmi tí mo ti rojú tán, tí mo tún wá ìrojú. Àwọn ẹbí mi gan-an wọ́n wá bà gbogbo ẹ̀ jẹ́. Àṣẹ́rin ojú lásán ni wọ́n ń bá yàwó mi rín. Wọ́n dẹ̀ balẹ̀ aláyọ̀ jẹ́. Gbogbo àwọn máa jó lọ́mọ wẹ̀yìn ẹ̀ tí wá yíṣẹ̀ padà báyìí. Òótọ́ ni wọ́n máa ń ní bídìí bá bàjẹ́ tónídìí ló máa dà. Àmọ́ ṣá o, alátiṣe Ló mọ ti ṣe ara ẹ̀.
Ẹ dúró, ẹ mọ́mí Fọlábí, dúró, dúró náà, tí ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
Ọmọkùnrin, kí ni problem mi? Dábìlò, kí ló dé ganan? Kí ló dé tó ń tẹ̀lé mi káàkiri?
Túnráyọ̀, jọ̀ọ́, gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
Dúró, kí ni problem ẹ náà, wọ ọmọkùnrin? Ó dẹ padà lẹ́yìn mi, ṣé bó ti ṣe tiẹ̀? Ọlọ́run dẹ̀ ti jù ẹ lọ, èmi náà ṣáà ní lọ́jọ́ èní. Kí ló dé tó ń disturb life mi?
Ẹ wo, ẹ I'm sorry, ẹ ṣoṣo yẹ, but mo kàn fẹ́ kó tiẹ̀ gbọ́ tẹnu mi, gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
Oh, ṣé o rò pé mo máa kú ni? Ẹ dáhùn, o rò pé bí máa pa mí kú? Ọlọ́run ti jù yín lọ, ojú ti tì ẹ́. Ṣé bí wọ́n ló ní kí n má fi pálí mi ṣiṣẹ́? Ó ní ká jọ da business pọ̀. Ìgbà tó máa gbé wàyọ̀ ọkùnrin dé, ó wá sọ fún mi pé ṣèbí mi kọ́ ni mo lówó. Òó, ó ti gbàgbé pé mi ni mo ní idea. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ tèmi ipe ọ̀gá ni mí níbi tí mo ti ń ṣiṣẹ́, so mi ò ní anything láti bẹ̀ sọ.
Ẹ wo, I'm sorry, I know I was wrong. Èṣù ni, èṣù ló yá mi lò.
So èṣù náà ló kọ́ ẹ sáwọn ọmọ tó bí àbí Bánjí? Anyway, mi ò lẹ́nìtẹ̀ láti bẹ̀ sọ. Tó bá ti ṣetán láti kó orí burúkú ẹ bọ́ síta, rántí kò títí géètì mi o. Ṣé ti gbọ́? Wọ́n ọ̀dẹ̀ burúkú yìí.
Forgive me, Túnráyọ̀, mọ́mí Kíkẹ́.
Ah, àṣírí ẹ ti tú. So bóyá máa ń ṣe lára lẹ́nu yẹn tó máa fi ń escape. Bánjí, tí ẹ dúró náà, látìgbà tí mo ti ní miscarriage, òun súnmọ́ mi mọ́. Bánjí, Bánjí, sórí ní alẹ́ yìí tí ò bá súnmọ́ mi, àníjọ súnmọ́jú ni.
Ẹ wo, ẹ ò ní bínú ni, ṣùgbọ́n ẹ sórí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó máa ń rẹ̀ mí gan-an, you see, n tí ò ṣe jẹ́ kí n lè, but má worry o, màá make it up to you, mo promise.
Ìyẹn ló bá ti sọ láti ẹ̀kọ́, ó wá fẹ́ máa dọ́gbọ́n fún mi, àbí ó mọ tó máa ṣẹlẹ̀ ń sìn? Wàá mú ọ̀pọ̀lọpọ̀ oògùn, wàá lò torí kí ara ẹkú lè jí pọ́npọ́n, kó lè wà òkè, torí èmi tó ń wò yìí, mo ti miss ẹ gan. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Okay, mo ti gbọ́. Yes. Ó dàárọ̀.
Ó dàárọ̀. Ẹ Bánjí, ó kẹ́yìn sí mi ni.
Ẹ mo sùn lọ.
Ẹ kọjú sí mi, sùn bó ṣe máa ń sùn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Okay.
Pẹ̀lú ọkọ mi. Bánjí.
Náà Ayọ̀lá, ṣó wá rí sí wípé àtòrí nǹkan ṣe kan lọ́lọ́run bá Allah, àfinimọ̀nà lọ́lọ́run bá. Ọlọ́run ti tò ìrìn àjò oníkálukú bí ó ṣe rìn, àwa èèyàn la kàn ń kánjú. Ṣé wọn náà rí sí wípé èbúté ayọ̀ lọ́lọ́run á gbé ẹ sínsìn? La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Kò sí ọgbọ́n kankan tí èèyàn mọ̀ ọ́ dá, kò sí agbára kankan àyàfi Ọlọ́run bá.
Mo dúpẹ́ lọ́jọ́ èní wípé ọjọ́ èní ṣojú mi. Èmi lẹni tínú mi dùn lójú èní. Torí ẹni táyé rò pé kò lè pàgọ́ ni tó wá ṣe bẹ́ẹ̀ tó wá kọ́lé alárinrin. Mo bẹ́ẹ̀ dúpẹ́ o, gẹ́gẹ́ bí orúkọ ẹ̀ Ayọ̀ọ́lá. Ṣé wàá rí pé ayọ̀ náà ó ṣojú ẹ̀mí ẹ̀ báyìí, ayọ̀ náà wá bẹ́ẹ̀ kalẹ̀ o.
Àmín ya Rabbi.
Ó rí pé bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn. Lọ́jọ́ náà lọ́hùn-ún, ó rò pé ó ti tán.
Ṣó ní pé lẹ́sìn kan lọ́lọ́run fún ẹ yẹn, Ọlọ́run fi yé ẹ wípé o kọ́kọ́ ìrìn àjò ayé kan débì kan, òun ni titún jí yẹn. Ẹni tọ́lọ́run kọ́ ọmọ ẹ látọ̀ọ̀dẹ ọ̀run, òun wá ní Yusuf tó wá rí. Báwo wá ló ṣe rí sìn?
Àǹtí mi, ṣe ni Yusuf dàbí áńgẹ́lì tí Ọlọ́run rán sí mi. Kí tó béèrè eléyìí á ti ṣe fún mi. Kò ń ṣe ọkọ mi lásán o, bí bàbá mi ni. Kí tó sọ pé mo fẹ́ nǹkan báyìí, ó ti ṣe fún mi. Ẹ wo àǹtí mi, inú mi dùn.
Ọ̀rọ̀ ẹni ó dàbí apẹ́kọ́ tó jẹun kan ni tí ò gbọ́dọ̀ jẹ̀bàjẹ́. Apẹ́kọ́ tó jẹun jẹ̀bàjẹ́.
Ń jẹ̀bàjẹ́.
Sórí wípé ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni. Orí báyìí kó wá ṣe jẹ́jẹ́ o. Sórí pé ìgbà Túnjí ti kọjá, ìgbà Yusuf ló wá ṣẹlẹ̀ yìí o. Sórí pé ìgbà Yorùbá ló jẹ́.
Bẹ́ẹ̀ni.
O ti bọ́ sébùtì ayọ̀ báyìí, á dẹ̀ máa bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀.
Àmín o Jésù.
Aláàjì, ẹ jẹ́ lọ wá nǹkan tí a máa sáré jẹ. Gbọ́dọ̀ wá wà lọ dáná fún mi síta, wọ́n kì í dáná lé ọkọ ẹ̀. Yàrá bá dádì ṣeré ọ̀yà forward march. Ìyàwó Yusuf, Aya Yusuf kan báyìí.
Ọmọ ọmọ mi. Ọmọ ọmọ mi ẹ̀, look at me here. Wo bí, wo mi bí, big boy. Báwo ni? How are you? How you doing?
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́. Orúkọ tèmi ni Madam Ìbídùn Anífowóṣe. Èmi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n oníǹkẹ́ ni àti gẹ́gẹ́ bí àǹfààní tẹ fún mi láti ṣí ilé ìlé ni. Mo wá ń gbàládùra wípé kí Ọlọ́run kó ṣe ilé ní ohun ayọ̀. Àníkún owó, àníkún ọmọ, àníkún oore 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 níbi ọ̀pọ̀lọpọ̀. Wọn ò ní rùkú wọlé o, wọn ò dẹ̀ ní rùkú jáde. Kí Ọlọ́run kó wá ṣe oore báyìí fún ẹnìkọ̀ọ̀kan wa táwa ń bí lẹ́nu.
Ẹ̀yin ẹjọ sá, ẹ give me one a minute, n fẹ́ sọ̀rọ̀.
Ẹ náà fẹ́ sọ̀rọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ó yẹ sọ̀rọ̀ yìí.
Kí ló fẹ́ sọ? Má dojú tì mí láwùjọ.
Èmi ní Chief Ayébíṣewẹ̀, ọkọ̀ àdùkáàdé ìgbàdé àrọ̀ igi Jẹ́gẹ́dẹ́ máa rọ tirẹ̀ máa rọ tirẹ̀. Èmi ní the chief of security of this house, kí dédé mọ̀kọ́ mọ̀ láti èmi lọ. Ẹ wá pàtàkì pàtàkì.
Ó yẹ, ó yẹ, ó yẹ.
Go, go, go inside, go inside. It's true. Iye ojú lọ́hùn-ún fi ọkùnrin ṣe òun rẹ̀ yára má mẹ́sìn.
Ní orúkọ ti bàbá, ti ọmọ àti ti ẹ̀mí mímọ́.
Congrats, congrats.
Let's go. Let's go.
Kongi, kongi o.
Let's go.
Congrats. Ẹ wọlé.
Ìyá wọlé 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 tiẹ̀. Ṣé àwọn máa mẹ́rin náà àgbàjọ dáadáa?
Ah,
Go inside. Ẹ ṣe gan-an. Mo máa kúrò lọ́dọ̀ ẹ̀ láìpẹ́.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ẹ wọ́n kì í sọ wẹ́ bọ́ everything is.
Ọ̀rẹ́ mi.
Wọ́n máa pààrọ̀ ilé yìí fine.
Ṣe jàre.
Báwo la ṣe fẹ́ ṣe báyìí torí ọ̀rọ̀ yìí ò gbàgbé kan yìí bí wọn.
Ṣé kí ni? Wo fọkàn ẹ balẹ̀, kò sí problem. Ṣé bẹ́ẹ̀ mi ni?
Ilé àtúrà lágbára.
Àmín, àmín.
Ọ̀rọ̀ nǹkan tó máa ṣe fáwọn ọ̀rẹ́ ẹ̀ ń sìn. Ìbejì kò fi sílé.
Ta ló wà pẹ̀lú ọkọ mi?
Kí ni?
Ibo ló gbà?
Fún kí ni ẹ?
Kí ló dé?
Ibi tí báwo mo ní kó jẹ́ kí n rí ẹ.
Èwo ni jẹ́ kí n rí ẹ? Rí mi mi tó fẹ́ rí mi.
Wo ìyàwó mi, má bínú, kò mọ ọ̀rọ̀ sọ ni. Sórí mo ti ní máa sọ̀rọ̀ tẹ́lẹ̀ táwọn àlejò bá lọ tán bọ́ǹsìn ojú dẹ̀ ti pé ọ̀rọ̀ òdè nílé.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí láburú. Ṣé ọmọbìnrin tó ń wò yìí olómọ máa rìn lọ́wọ́ ń sìn.
Sista, mi ò ní ìdánmọ̀ ọ̀dọ́.
Àwọn ìyàwó mi dẹ̀ ń dẹ́rìn kan mi kò ń ṣọmọ ọ̀dọ́. Sórí ìyàwó ẹ̀ tẹjọ́ máa tọ́jú ọkọ ẹ̀ ń sìn ni.
Mi ì gbọ́.
Mo ní pé ìyàwó kejì tẹjọ́ máa tọ́jú ọkọ ẹ̀ ń sìn ni.
Kò jọ, ẹ gbà bẹ́ẹ̀, kò jọ rárá.
Lákẹ́ àbí lóko.
Ẹ jẹ́ ní sùúrù, kò fẹ́ ìdọ̀ lórí òróró ẹ. Wọ́n advice ẹ̀ ń sìn wípé kò sún fọ́mọ kọ́mọ ráyè jókòó. Ìwọ ló ní sún àbí tó bá sọ pé ní sún á gbà yẹ.
So simple.
Àbí o.
Lẹ́kan.
Yes.
Ọlámilékan. Ìyàwó náà dà. Ìwọ tí mi nígbà tí mi nígbà ìwọ. Àfìgbà tí tèmi bá mi, èmi tí mo ti ń lérí léka pé ọkọ mi ò lè fẹ́ yàwó mi lè mi láéláé.
Nígbà tí tèmi náà bá mi ni mo tó mọ̀ wípé Ọlọ́run bá kọ ìlérí.
Àṣọ ní nǹkan tó fẹ́ ṣe lọ́kàn ẹ̀ tó fi ní kí n jẹ́ ká ta ṣọ́ọ̀bù mi, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run á dá láàrin èmi àti ẹ̀.
Ẹ wo, àmọ̀ràn tèmi máa gbà ẹ́ ni pé kó o yá padà síbẹ̀, kó lọ mójútó àwọn ọmọ ẹ̀ torójú mẹ́wàá òjòjú ẹni.
Kí n padà síbẹ̀.
Ọ̀rẹ́ mi, wàá ní sùúrù ni o, torí pé onísùúrù ló ń jogún ayé. Ṣó ti gbọ́?
Èmi Àtinúkẹ́ tó jẹ́ pé mò ń gẹ̀ṣin lọ́kàyà láyé èèyàn mọ́lé ni, ọwọ́ agun ajá lásán lásán wà ká mi mọ́lé.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Èmi Timothy Àtàndá Jalónibú, ọmọ ẹ̀rí òpójó lójú ogun. Ẹ mọ̀ mí, ẹ mọ̀ mí, kémi lọ tẹ́ kí lọ kàbùkù bí ẹ ti fẹ́ mi balẹ̀ jẹ́ àbí. Over my dead body. Etí òdùn, over my dead body.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má káwọ́ àkẹ́yìn, àtúnṣe ni kò bá wa ṣe jọ.
Toríṣẹ́ ṣé o mọ̀ wípé kí á tó dá ọmọ ẹyẹ lóró, ó yẹ ká fọ̀rọ̀ rẹ ni wò. Ọ̀rọ̀ tí wà á ti yá ẹ tẹ́ ẹ dá ọmọ ọlọ́mọ ni wọ́n ń dá yín padà yẹn.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má rò lọ́bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹgbẹ́nu sọ̀hún. Ẹ mi ò tó wí.
Ẹ tó sọ.
Bọ̀dá tó dorí kodò, bọ̀dá tó dorí, ẹ ṣírí sókè pẹ̀lú èjì èyí kí àwọn obìnrin lásán lásán kọ́ máa dẹ̀ ríboríbo. Abẹ́rẹ́, ṣé tí wọ́n bá ní kó tọ́ ọbọ náà, ṣé wàá tọ́ ọbọ náà?
No, sir.
Nature, nature. Ṣé wo mọ̀ wípé èṣù tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́ ó bẹ́tà ju áńgẹ́lì tá a tí ìta kan gbúrò ẹ̀ lọ ni? Ju gbogbo ẹ̀ lọ, gbogbo wa la ti kẹ́kọ̀ọ́. Lùsídà ọ̀dàlẹ̀ dálé ọ̀dàdá fọwọ́ lẹ́rán ìgbàlẹ̀ ọkọ yín lọ o. Ìwọ náà lọ máa forí tì í. Bẹ́ẹ̀ ni, ta ni ọmọ pé forí tì ló ń gbogbo àbí? Ọlábànjí Àkànmú, Ọlábànjí Àkànmú.
Màá tẹ̀lé lọ.
Tímọ́tìmí, Tímọ́tìmí ò ṣe é.
Ẹ ṣe gan ni. Nǹkan tí mò ń sọ nìyẹn o. Tí nǹkan bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, èèyàn máa ń tà.
Kò ní bàjẹ́ fún ọjà rẹ, kò ní bàjẹ́ fún ọmọ ní ẹ̀rọ wo kó àdúró tì orí ẹ̀ orí ẹ̀.
Ọ̀rọ̀ kan máa wà tí màá fẹ́ bẹ́ẹ̀ sọ.
Kí nìyẹn?
Sórí, kò yẹ ká máa bára wa rìn ká má máa bára wa sọ tọrọ. Túráyọ̀, ṣé bí ìwọ náà mọ̀ pé ibi tó bá ń dùn lèṣù máa ń yálò? Sórí, mo fẹ́ kí ìwà àtọkọ ẹ̀ kẹ́ ẹ dójú ti èṣù. Túráyọ̀, dáríjọ ọkọ ẹ̀. Ló ta wọ́n mú ẹ o. Má jẹ́ kó affect growing up wọn o.
Wo Bọ́lá, Bánjí ò kì í ṣe ẹni téèyàn yọnu sí. Ọ̀dàlẹ̀ ní Bánjí, ìkà sí ni pẹ̀lú. Ṣé wàá rí nípa tàwọn ọmọ mi? Mo mọ̀ pé Ọlọ́run á bá mi wò wọ́n.
Túráyọ̀, sórí gbogbo
Jọjọjọjọ. Má bọ̀dà rẹ̀ mọ́, jẹ́ kí n lọ gbé báàgì ká máa lọ síbi tá a lọ. Mo bọ̀.
Ẹ dúró náà, ṣé kìí ṣe wípé èdè ń dì mí? Obìnrin tí mo fẹ́ sílé ló rẹwà tó yìí, mo tún wá lọ ń bá arúgbó kan níta tó ń fi mí ṣakọ. Ó sọ̀rọ̀ ẹ̀dọ́gẹ́ mọ́ mi lọ́wọ́. Àsìkò tó láti padà sílé báyìí.
Fúnmiláyọ̀. Àjọkọ̀. Fúnmiláyọ̀, Ọlọ́run ò ní fìyà jẹ ọ́. Mo fẹ́ kó o dáríjì mí pẹ̀lú gbogbo àṣìṣe tí mo ti ṣe sí ẹ. Mi wá fẹ́ kó o béèrè pé kí ni ìdí tí mo fi ń ṣàìdá sí ọ. Àmọ́ mo fẹ́ kó o dáríjì mí. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́, mo dẹ̀ fi ẹlẹ́dàá ẹ bẹ̀ ẹ́. Mo fẹ́ kó jẹ́ káwa méjèèjì padà sí ìgbà ọ̀tun, ká dẹ̀ máa gbé pẹ̀lú ìgbésí ayé àlàáfíà. Aya mi, Àṣàkẹ́.
Kọ́ládé, oríkì mi nìyẹn.
Mo mọ̀, kódà mi ò gbàgbé.
Sún síta, sún síta, kọ́lẹ̀.
Ọlọ́run ní fìyà jẹ.
Aya mi, nǹkan ìtìjú ńlá ni gbáà pé a kó ẹsẹ̀ lẹ́sẹ̀ lẹ́nu láti wá máa bẹ̀bẹ̀ bí. Ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní àgbà ò ní wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́.
Ẹ̀rí mi pa.
Àṣẹ ni mo wá pa ń bí lónìí. Mo dẹ̀ mọ̀ pé ọlá bá a ṣe jọ wà èmi àti ẹ wàá gbọ́ sí mi lẹ́nu. Ṣé tẹ́lẹ́jọ́ bá mẹjọ́ ẹ̀ lẹ́bi kò ní pẹ́ lórí ìkúnlẹ̀? Aya mi, ò ní jọ jọ.
Wo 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 wo, àti mẹjọ ẹlẹ́bi má jà lórí ìkúnlẹ̀.
Mo ti gbọ́, daddy, kò
O ti gbọ́ àbí kí wàá bẹ permanent.
Ah, irọ́ ti daddy yẹn, dìde, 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 ó ti tó.
Let it stop.
Àmọ́ ṣá o, mo mọ̀ pé Bánjí kò mọ̀ọ́mọ̀ fẹ́ fìyà jẹ mí ni. Bánjí mọ̀ pé mi ò lẹ́nì kankan àfọ̀hún àtàwọn ọmọ mi. Bánjí tú mi sí o, ó wá gbaṣọ lára mi.
Ó ti tó, aya mi, má sunkún mọ́. Ọlọ́run ò ní fìyà jẹ ẹ́, ṣùgbọ́n wọn ò ní gbaṣọ lára ẹ. Àfọlọ́run bẹ́ẹ̀ ni kó wá wọlé àwọn ọmọ ẹ wọ̀nyí jọ, torí Ọlọ́run, dáríjì wá. Nǹkan kò ní ṣàwọn ọmọdé wọ̀nyí fún ẹ, ó máa jèrè wọn ni. Jọ, torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni, ṣó o gbọ́ jọ.
Ìyá Kíkẹ́, jọ̀ọ́ nítorí Ọlọ́run, dáríjì mi. Mo ti ṣẹ̀ ẹ́ lọ́pọ̀lọpọ̀. Tó bá dẹ̀ dáríjì mi, mo mọ̀ pé èmi náà bójú rẹ Ọlọ́run pàdé. Jọ̀ọ́ dáríjì mi.
Ó ti tán. Mo mọ̀ pé Ọlọ́run ló ní ìdáríjì lọ́dọ̀. Ìyà yìí ti pọ̀ jù.
Jọ torí Ọlọ́run, Ọlọ́run ló fi bẹ́ẹ̀. Ìyàwó mi, jọ̀ọ́ má bínú, ṣùgbọ́n dáríjì mi. Ẹ́ wo, mo ń ṣèlérí fún ẹ pé irú gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ò tún wáyé mọ́. Ẹ́ lágbára Ọlọ́run, jọ̀ọ́ dáríjì mi, ṣùgbọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́.
Mọ́dà Kíkẹ́, mọ́dà Kíkẹ́ lọ́mọ.
Ó ti fìyà jẹ mí jù.
Ọlọ́run ò ní fìyà jẹ bàbá ọkọ ẹ ń bẹ sọ̀rọ̀ ní pákó ẹ orí